Ma ba'atha Allahu nabiyyan illa shaban. Ọlọ́run nígbà nẹ́bì kan dìde àfi kó jọ̀dọ̀. Ọ̀dọ́ tí ó bá fàgbà rẹ̀ tí ó fi wúlò fọmọ lẹ́yìn dáadáa, kò ní fọ̀dọ̀ rẹ̀ ṣèṣekúṣe, kò ní fi ṣe ránu ni. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀rìn kùnrin máa ń wọ̀n bá èèyàn fẹ́ sọ̀dọ́ díẹ̀, àmọ́ má sọ̀dọ́ fá tó fi wá gbogbo ara rẹ̀ jẹ́, tó fi wá pàánù ògo rẹ̀ yányán. Èèyàn ò ní rì kérí mọ́mì, yóò mì díẹ̀ á ní kùdìẹ̀kudiẹ. Àmọ́ èyí tó bá ṣe tó wà fi kó báyé rẹ̀ látọ̀dọ̀ sákò ń bẹ o. Ègún ń bẹ tó kákò kúrò nulẹ̀ yín. Ègún tó bá nulẹ̀ ó lè tẹ́rí tiẹ̀ kó tàn. Gbèsè táwọn bàbá rẹ̀ ò rí san, ìwọ ká kúrò lérí wọn. Wọ́n náà mọ ibi tó gbà jáde. Wọ́n tó mọ̀ pé wọ́n ìpẹran súnà rẹ̀. O mọ̀ pé ò bá dáadáa lẹ́nu. Eré wo ni wọ́n ló sa tí wọ́n náà fi ní máa gbà mí sẹ̀mó? Wọ́n tàgbà bàbá rẹ̀ sẹ́yìn ni. Wọ́n lè dé kó yíyún padà. Formation tí ò pé àwọn, ìwọ tún ṣe. Wájú 4-4-2 náà lò tí ò pé wọn ló 4-3-3. Kí kátàkì rẹ̀ strong. Ọ̀dọ́ tó níbi tí ń lọ yóò kọ́kọ́ múra sátàkì rẹ̀ dáadáa náà. Ó jẹ́ kí forward strong dáadáa. Rí nǹkan gidi ṣe káyé notice ẹ. Kì í tí ì dáa fún ọ ní wọn mọ àlẹ́jì rẹ kò sóògùn owó. Ó bá dáa fún yàn dáa nìkan, wọ́n lọ sóògùn owó. Wọ́n ló sàmọ́ kò ṣe. Àmọ́ jẹ́ ń pè ọ lóko tí èsì tiẹ̀, ìtì ń dáa fún ọ nù. Wọ́n pè ànábì náà lóko tí èsì tiẹ̀. Wọ́n pa ànábì wéèrè nígbà tó fi wèrè pọ́ọ̀tì ẹ̀ fáwọn ọ̀tá. Lọ́wọ́ bẹ̀rẹ̀ ó kọ́kọ́ fi wèrè pọ́ọ̀tì ẹ̀ náà. Wọ́n ní láwọn ọ̀dọ́ ọlọ́nà ìwọ ló nígbà. Gbogbo nǹkan ló kó dání. Àwọn adánidúró ló ń gbèsè òní jẹ́ kó tí wọ́n bọ̀. Wọ́n pè olóko tí èsè tiẹ̀, ìwọ ló mọ̀ kókò yí èsè tiẹ̀. Ayé ó pè ọ bẹ́ẹ̀. Bí bá ti ń da fún ẹ̀ náà máa ń pè ẹ́ lóko kúkọ. Pé ànábì náà bẹ́ẹ̀, wọ́n pa ànábì lálásàsì. Àtàǹsàsì fájú òní. Ọlọ́run náà sógun. Sáré débi pé ayé ó pè olóko tí èsì tiẹ̀. Ń da fún ọ. Ayé ẹ̀ ráyè olùsì. Ìwọ lòsì ni wọ́n ní notice rẹ̀. Bá dáa fún ọ dáa níta yóò notice rẹ̀. Ó di public figure òjijì. Ó sáré débẹ̀ ni. Ní àbá níyàn rọra sáré. Ayé gan sáré. 24 hours tá ń lò nísìnyí ò pé 24 hours mọ́. Ó ti dínkù. Ká tó kanjú, ká tó lajú kán nísìn. Aago 8 lólu yóò ti dago yóò ti dago káàbọ̀. Ọlọ́run náà fast forward gbogbo ẹ̀ ní. Ọjọ́ kan lọ́dọ̀ Ọlọ́run ọba 1,000 years ni. Àwọn ọmọ òbí ìkó jìn, ó sì súnmọ́ lọ́dọ̀ Ọlọ́run. Àfi kí èèyàn mọ ti ṣe. Ọ̀dọ́ tí ò lè màsìkò rẹ̀ lò, ó lè mọ ogó rẹ̀ lò. Kọ́dà kéèyàn kú, ó pè rẹ̀ ju kó rásìkò rẹ̀ láre lọ. Ẹni bá kú, ṣèbó fayé lẹ̀ ni, ó fayé lẹ̀ ni, ó sì fa àwọn ẹbí rẹ̀ náà lẹ̀. Ẹ gbọ́, ẹni bá kú, ó fayé lẹ̀ ni, ó sì fa àwọn ẹbí rẹ̀ lẹ̀. Àmọ́ ẹni bá rásìkò rẹ̀ láre, tó ra láre, yóò kò fún ayé, yóò kò fún àlùkìyámà. Kò ní fásìkò rẹ̀ ṣe tó dáa, kò ní fásìkò rẹ̀, kò ní mú un lò tó fi bọ́lọ̀ dáadáa. Ida'atul waqt, ida'atul waqt ashad min al-maut, ida'atul waqti ashaddu min al-maut. Ayé ti wọnú ara wọn nísìnyí. Nígbà táyé ti dàrú yányán, a sì lúyà ló jẹ́ afẹ́ mọ́ sí orí sí.
Ẹ ti wọnú ara wọn, ẹjọ́ tọ́lọ́hun ó dá lálùkì á mọ̀ pọ̀. Láti inú ò da, tá a ṣáájú bá ti ṣe rí ibú, ọmọ lẹ́yìn ló fẹ́ ṣàgbákò. Tẹ̀síwájú bá ti ṣìnà, èyí tí ń bọ̀ lẹ́yìn ló wọnú kànáà. Torí tiwájú ni tẹ̀yìn ò mọ̀ wò. Ìlú tọ́lọ̀ bá ti fún láṣáájú olérí ibú, àmọ́ lẹ́yìn àwọn tí ń bẹ́ẹ̀ ló fẹ́ mọ̀ ṣiṣẹ́ púpọ̀ púpọ̀. Kì í ṣe pa sí ayé wa, a sì lúyà ni. Gbogbo ọpọlọ tó yẹ kọ́dọ̀ fi dé èèyàn lọ́lọ́run fún wa Nàìjíríà. Àkàwé fá ó fi wá di pé ní bá kàwé ju Nàìjíríà náà ló sì rí ó pọ̀ jù. Bí a bá ṣe kàwé sí bẹ́ẹ̀ ló sì rí ó sì kọ́ǹkì sí. Àìmọye àìmọye sàtífíkẹ́ẹ̀tì tó ti di tó ti fi ń ta súyà ní tí ò wúlò, oníkálukú wá gbé kálíkì. Kí ẹ̀ máa fi pálí dìgírì holder, kó sì máa fi ṣe dráìfà sẹ̀mó, máa fi wa mọ́tò ndómì kí. Dìgírì ó làyàn mọ́. Bí ẹ̀ bá gbójúlé dìgírì láyè sí, ń fi gìrì ayé fi ṣàyọyọ nù, gìrì ó padà gbé lásìlásì ni. Torí tí ó lérò pé dìgírì ó mú wá fún òun kò ní mú wá. Ayé wa appreciate pálí mọ́. Wá nípa àwọn ọmọ wa ò ráyè àákàwé mọ́. Wọ́n kàn lọ léèwé pé tọ́ for going sake. Wọ́n kàn ní alọ́ káwa náà lọ. Ọ̀pọ̀lọpọ̀ wa ń tẹ́kẹ́. Àwọn ọmọ wa ti di yahoo yahoo. Àwọn ọmọ ń ta náírà bẹ́ẹ̀ tí kìíní bámú. Wọ́n kó pépà sápò ní bí ẹgbà tó ń gbàjọ. Ẹlòmíì bá ń fa, tó bá fa pépà náírà bẹ́ẹ̀ tí tó bá fa jáde lápò, 1 minute kejì jáde tán láwà nínú yìí ó gùn ní bí bàbá fẹ́ sásọ lé lérí. Ẹ dákun, yóò dàgbà kó tó látàtà kì mọ́ nísìn. Ìyẹn wá dàgbà kó tó wà hypertensive, kìí ṣe láyè sí. Níbi tó ti gbé ₦100 lérí bẹ́ẹ̀tì, tó ti gbé ₦100 lérí bíi 200 matches, ẹyọ kan tó kù tí ó fi wí ní báyìí, yìí tó gbé gógó ó bá yíwó dáńdíkàpù. Ẹ rí ọ̀dọ́ mi 20 years báyìí, bẹ́ẹ̀ bá wò ó ti wà hypertensive. Níbi ìrònú tẹ́tẹ́, òsì ló fà, òsì ní, òsì ní. Àfáà tí ó sògùn owó fún ọ gan ṣe tẹ́tẹ́, ìjọ ṣàdúrà owó fún ọ, ẹ pọ́ òun náà ní náírà bẹ́ẹ̀ títí ń yọta ọ̀nà kò wọjà. Ẹ́ pásítọ̀ ti ta bàbá Ìjẹ̀bú, òun náà sùn lé ní, ó fẹ́ yíwọ́ ni. Ó fẹ́ yíwọ́ ni, oníkàlùkù jẹ́ ara ẹni, gbogbo ẹ wá yíwọ́. Pátá pásítọ̀, àwọn àfáà náà rí kan ṣe kán mọ́. Kí láwọn ṣe é sí? Ó ṣàdúrà nulẹ̀, ó ṣàdúrà kọ́lọ̀ mú àánú wá, kọ́lọ̀ mú àánú wá, kọ́lọ̀ lọ́wọ́ mú àánú dé, ọmọ yahoo ló fún ọ lówó, sọ́wọ́ ló gbà ní. Ẹ̀fọ́ orí àkìtàn nù, ó jẹ́ náà ni, bẹ́ẹ̀ tí o bá sí mi, fọlọ́ọ̀lẹ̀ kó dájọ́ yìí. Ibi tí Nàìjíríà bàjẹ́ dénú. Ọmọ yahoo tó fowó yahoo kọ́ mọ́sálásí fílẹ̀ fọlọ́, ó ti ṣèyí náà. Ìwọ ló ní ó mọ tẹ́kẹ́ ní. Ibi táyé dàrú dénú. Àwọn òní yahoo dà. A sì ẹ̀kọ́ ìjà àwọn ọmọ kó máa ṣe. Àmọ́ àgbákò tán bá rí ń bẹ̀, àgbákò tán bá fèsì ń bẹ̀, ẹ̀yin aṣáájú, ẹ̀yin tọ́lọ̀ ń kó ìlú ilé yín lọ́wọ́, ẹ̀yin ló gba 70% ń bẹ̀ tẹ̀sán rẹ̀ bá dé. Tó wọ́pọ̀lọpọ̀ wọn náà wọ́n wà frustrated ni. Frustrated ni.